Honourable KLM, òkú ọdún. Kọ́lá Láwálì, òkú ìyèdún. Ọdún eléyìí ò ní já ṣe mọ́. Ọdún eléyìí ò ní já ṣe mọ́ o, kò máa jó, kò máa yọ̀, àbá ẹ̀ dúpẹ́. Kọ́lá Láwálì, òkú ọdún, kò máa jó, kò máa yọ̀, àbá ẹ̀ dúpẹ́. Kọ́lá Láwálì, àbá ẹ̀ dúpẹ́, kò máa jó, kò máa yọ̀, àbá ẹ̀ dúpẹ́. Bọ́jọ́ ìbí ẹ ò dọjọ́ kú, kò máa jó, kò máa yọ̀, àbá ẹ̀ dúpẹ́. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tó jẹ́ pé kò máa jó, kò máa yọ̀, àbá ẹ̀ dúpẹ́. Tílẹ̀ ti fi mú wò láyé ń bí, kò máa jó, kò máa yọ̀, àbá ẹ̀ dúpẹ́. Ṣùkúrà lílàyé, mo bá ẹ dúpẹ́, kò máa jó, kò máa yọ̀, àbá ẹ̀ dúpẹ́. Arábù Ìṣọ̀lá gan ń dúpẹ́ o, kò máa jó, kò máa yọ̀, àbá ẹ̀ dúpẹ́. Kọ́lá Láwálì, òkú ọdún, kò máa jó, kò máa yọ̀, àbá ẹ̀ dúpẹ́.
Arabu Ìṣọ̀lá ọmọ ìlọ̀mìgídá, mo tún ti dé. Mo fẹ́ bẹ́ni rere yọ̀ láwùjọ, mo fẹ́ ṣe sàdánkátà ènìyàn pàtàkì. Kọ́láwọlé ò bàbá Kọ́láwọlé, Abdulwasiu bàbá Olúwa ti ṣe, mo bólúwa dúró, ọkọ̀ amọ́ bí ọjọ́, Alájà Ọláyínmíkà Àsìmọ́tù, ọmọ wọn ládó, ọmọ aládòmóró, aya rere lọ́ọ̀dẹ̀. KLM ọmọ bàbá Nuru Lawal, Alhaji ọmọ Alájà Fatimọ́tù Àṣàkùn tó dolóògbé lọ́jọ́ ọjọ́ sí. Kọ́láwọlé ò ṣebí ọjọ́ ńlá lọ́jọ́ wọn bí ẹ sáyé lágboolé yín, lágboolé bàbá wa Nuru Lawal, ọjọ́ 24 oṣù kẹsàn-án lọ́dún yẹn lọ́hùn. Ọjọ́ ọdún ló kúkú jẹ́ lágboolé yín lọ́jọ́ ọjọ́ náà, títakọtabo ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ fọ́mọ tuntun jòjòló tó wọlé bá wọn lọ́ọ̀dẹ̀. Ṣebí ẹnikẹ́ni ò kúkú mọ̀ pé ọmọ tí yóò dùn gbogbo aráyé nínú ló wọlé wẹ́rẹ́, ọmọ tí yóò gbógo òdílé ga ni. Nínú òfin ọ̀la ọmọdé kékeré ọjọ́ òun kúkú ń dàgbà. Kódà ẹni tá a ti rò pé kò lè pàgọ́ Lájí Wàsíù tí KLM wá dẹni tó wá ń kọ́lé aláròrò gbáà. Ọlọ́run ọba Elédùmarè ló kúkú ní glory, àwọn ọmọ ènìyàn la ní story. Bẹ́ẹ̀ olófo ló sì ń bínú ológo àbẹ́ òmọ̀. Olóṣèlú ò dáa, olóṣèlú ò sunwọ̀n. Ṣé gbogbo wọn wá ní? Rárá rárá, gbogbo wọn kọ́ rárá o. Bá a bá rẹ́ni rẹ ká wí, àní bá a bá rẹ́ni tó sunwọ̀n nínú wọn ó yẹ ká sọ. Àmọ́ ìpolongo kọ́ ni mo bá wá lọ́tẹ̀ yìí. Mo fẹ́ bá KLM yọ ní fọ́dún ẹ̀ tó tún lé kan sí lókè èèpẹ̀. Ṣùgbọ́n jẹ́ ń wí fún ẹ o, Kọ́láwọlé, ṣọ́ra fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Inú ẹni ò ṣe é rí, ọ̀pọ̀ ènìyàn ló sì ń bínú sípò tó wà. Ọ̀pọ̀ ló ń rí jẹ tó ń rí mu lọ́dọ̀ rẹ, kódà ọ̀pọ̀ nínú wọn tún rẹ́ ẹ jẹ. Bẹ́ẹ̀ ìṣọwọ́sọ̀rọ̀ wọn lẹ́yìn kò kúkú sunwọ̀n. Inú wọn korò sí ẹ, inú wọn korò sí ìṣe rẹ, ọ̀rọ̀ rẹ gan kò sì tẹ́ wọn lọ́rùn. Àṣìṣe rẹ ó rọ̀ wọ́n lọ́rùn láti ròyìn nípa rẹ̀. Ọmọ Lawal, èmi Arabu Ìṣọ̀lá, mo bá ẹ dúpẹ́ dúpẹ́ nítorí ìwọ yàtọ̀ sólóṣèlú alátẹnujẹ. Bẹ́ẹ̀ balógun àgbà sí ní ẹ nínú olóṣèlú. Ṣebí ó lọ ṣojú wa nípò kí Yewa South Constituency, adélé ọba ìlú Òkè Ọ̀dàn pátápátá. Ọlọ́run ọba ló kúkú gbé ẹ débẹ̀, agbára rẹ kọ́ rárá, kì í ṣe ọmọ èdè ènìyàn kankan. Àrẹ̀mọ Ọlọ́fin ni ẹ́ nílùú Adó-Odò káfàtà. Ọ̀rọ̀ rẹ, àgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ sẹ́ẹ̀ àti ìṣe rẹ, ìhùwàsí rẹ, mègídà gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, ó kúkú ń tẹ́ mi lọ́rùn wàláì látìgbà tí mo ti mọ̀ ẹ́. Gbogbo ọdún pátápátá lọ́jọ́ 24 on the 24 September, ọjọ́ ọdún ló jẹ́ fún ẹ, ọjọ́ tó sì lè gbàgbé láéláé ni Kọ́láwọlé, nítorí ọjọ́ tí ìpòrúru ọkàn bàbá àti màmá gàgàrà. Ó ti wá di ọjọ́ ọdún fún ẹ lọ́dọọdún báyìí. Ọjọ́ náà kò ní padà wá jọjọ́ ìbànújẹ́ fún ẹ, kò ní padà wá dọjọ́ ìnira. KLM ọkọ̀ Alájà Ọláyínmíkà, Èdùmàrè ò ní ṣe é lẹ́ni àná lásìkò yìí.
Bẹ́ẹ̀ ló ní jẹ́ olówó àná lágbára Elédùmarè. Akíkanjú ọkùnrin takuntakun ní ẹ́, ò ní padà wáyọjọ lágbára Elédùmarè. Ọwọ́ ayé ò ní tẹ̀ ẹ́, òkìkí rẹ̀ á kàn kárí ayé ní dáadáa. Ẹ̀dá ènìyàn tàbí ẹnikẹ́ni tá a bá bí nínú obìnrin tó bá robi rò ẹ́, ibi á bá ní gbangba, ibi á bá ní kọ̀rọ̀. Kọ́láwọlé o, ibi á bá onítọ̀hún tìrantìran tọmọtọmọ lágbára Elédùmarè.
Kẹrù ó dá o, ọ̀pẹ ló yẹ kẹrù ó dá. Àyìndé ọ̀pẹ ló yẹ kẹrù ó dá o, ọ̀pẹ ló yẹ kẹrù ó dá.
Àkànbí ọmọ ará rẹ̀ sà, Àkànbí ọmọ ará rẹ̀ sà, ọmọ bá dú òdì àbérò sóbì, ẹrú pẹ́ kò ní mọdẹ, ẹrú tó pẹ́ lóko kò láṣọ kò nílé ẹrú, aná àmọ̀ pé ọmọ onílé lárúurú, abọ̀rùlé kángun kángun, abọ̀rùlé sunkún òjò, ọmọ atakangbérí agbéni ìjà, ìjà ò jà mọ́, kí la rí gbémi, ọmọ aṣàlùfáà ṣe máa ṣó, ọmọ ará rẹ̀ sà, abélépo pọ́n pòkì ará rẹ̀ sà, Àkànbí Abdulwasiu Kọ́láwọlé Mobólúwadúró Arábùsọ̀lá mègídà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káfàtà. Mo kí n pé ẹ ti ṣọdún yìí, ẹ ṣẹ̀mí tọmọtọmọ towótowó tẹbítẹbí pẹ̀lú ìfọkànbalẹ̀. Ọ̀gá, happy birthday to you, sir.